Káyọ̀dé.
Ẹ jọ, kí lẹ fẹ́ o?
Ṣé ibẹ̀ náà ti ń rán sọ?
Rárá o, ibi náà ti ń tèkú ẹ̀gẹ́ ni. Tẹ́ ẹ débi tẹ́ ẹ lanu gbàbí ilẹ̀kùnlé ọtí. Ẹ wá ṣe fìlà bí atẹ́túwó. Ẹ wo machine bí ẹ ń bèrè pé ṣébì náà ti ń rán sọ.
Ẹ ó mọ̀ nǹkan, ọ̀rẹ́ mi lórí kí n la bá òun gbàsọ wá èsì mi gbàsọ fún ọ. Torí gbòóhùn gbàsọ fún ọ tán, ó ìròyìn rẹ kó ń gbọ́ ń gbòòrò dà. Ẹ ṣẹ̀fẹ́ wàhálà.
Èmi tó yẹ pé mò ń fi wàhálà mu gàrí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ wá débi ẹ ń fi wàhálà halẹ̀ mọ́ mi, dey play.
Ẹ kó bá nífẹ̀ẹ́ ara rẹ, ká sọ fún mi, jẹ́ mi máa ká sọ lọ, ọ̀rẹ́ mi mọ̀ gbọ́dọ̀ bínú.
Mo rò pọ̀rọ̀ yín ya wèrè.
Ah, ọ̀rẹ́ mi ya wèrè.
Wò ó, mo busy, mọ́jà ń gbé ọ ṣépè o.
Èsì wàhálà wà délé gbọ́.
Ọlọ́run mi, àsìkò tí mo ní ìdí àdúrà rí o.
Èmi kọ́lé oṣó, èmi kọ́lé oṣó, ọmọ sọ́gbẹ̀mí.
Ayé ẹ ti bàjẹ́.
Ẹ̀gbọ́n sọ́bọ́lá, ẹ̀gbọ́n fún èmi ló ń sẹ́nu balabala sí. Mo bí ọ léèrè.
I swear to God, ká ní mo mọ̀ pẹ́yìn ní èmi ṣe báyẹn. Ọlọ́run sẹ́ni ó jẹ́ tí ì bu yín.
Aṣọ mi dà?
Aṣọ yín rèé.
Ṣé n tó rán síbẹ̀ dá?
Dáadáa.
Ó sì dán ọ lójú bí àdá.
Kí ló tẹ wá fàdá sẹ̀sáǹpù?
Don't run! Murife!
Jesus!
Ah, mo ti padà kọjá àyè kọlùkọ́ ní oṣó.
Gba dọ́là ṣe sí náírà, gba dọ́là ṣe sí náírà.
Wọ́n fojú burúkú mi o.
Mr. Pika.
Hey!
Any wrong move.
Gbèsè dé.
Any wrong move. Any wrong move.
Ọ̀yá jó sáà lè jó ni.
Atẹ́gùn IMG. Àlàyé kọ́kọ́ sáì fi ẹ̀ move. On the big big shoes. On the big big shoes. On the big big shoes. On the big big shoes.
Ṣé n tó rán fún mi rè?
Ó make sense, sir.
Èmi kọ́lé oṣó ló rọrùn eléyìí fún. Ọ̀nà sẹ́rù rẹ̀ mọ́.
Ibikíbi tá a bá wà kọ́ ọmọ gbọ́ mi.
Bá mi, mò ń gbọ́ yín. Bá mi ṣe ń bẹ́ ó mọ̀ lórí ọ̀fẹ́ gbà bá mi ní mọ̀ bẹ́ẹ̀ ọ.
Ah, daddy mi, àdúrà yín ń gbà lórí mi, Olúwa ṣe daddy mi ní ìlànà ọ̀gùn.
Ẹ̀gbá ńlá orúkọ tá a porí, àyànmọ̀kọ orúkọ tá a pèlè lẹ̀, òrítà gẹ́ni sọ́mọ̀ ń jẹ́ tí ọkùn bá kú olùtìfẹ̀fẹ̀ máa ń tilẹ̀ kojú rẹ̀ ni.
Wọ́n ní ma gbé ẹ kiri kọ́mọ̀ ìsòsò sọ̀rọ̀ ẹ̀ o sami.
I don't want peace. I want problems always.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá?
Ojú ẹ̀ fọ̀n sọ̀rọ̀ mọ́ mi ni.
Èmi ò dojú ìmọ̀ o.
Èmi tí mo pa sọ fún ọ tí mo sọ pé òní ní anniversary club wa.
Ah, kí wàá ló ṣe là ojú yín tó wọnú ṣẹ́ẹ̀bù ń bẹ̀ ni?
Wọ́n rẹ̀ dànù ni. À ń gbàsọ̀ jàre.
Aṣọ yín rèé yín tilẹ̀kùn ẹ lọ́wọ́ wò ní sóòrù.
Uncle Erékéré, kásán.
Wàláì, ọmọ ẹ mú ọkọ mi bó ṣe pọ́n bí àwọn ará Lọ́ndọ́nà. Wá sọ bó ṣe fine.
Èrèké sórí òburú lọ́rùn ẹ̀ sí ọ̀rẹ́ ọ. Aṣọ ilé make sense. Ẹ́ tó kí ni ká pẹ̀lẹ́ nísìn? Ṣé maternity gown lílé àbàgbádá? Kí ni gbogbo ilé tí mo sọ fún ẹ pé mo wá ń gbégun lé wa ni?
Irú aṣọ tí mo rán fún dádì mi náà lélẹ̀.
Ifá sọ ma bẹ, àwọn tó bá wọ̀n ní a lè wọ̀. Àbí ń bọ̀ wá ná bẹ̀ sí ìsinmi, ṣé wàá kó fóòmù nú eléyìí ní báyìí? Tó o ṣe freedom ni?
Mo ṣe freedom mi free ni.
Orí ẹ̀ fẹ́ bu lọ́rùn ẹ̀. Ṣé eré lè rò pé mò ń bọ̀ sí àbí? Ó rìnà wò, ìjọba pé bàbá wèrè ni mí. Gbogbo wèrè ní í ṣe fún èmi, mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Bá ti rí ẹ, ìgò tí máa fọ́ lórí ato crate. Big Don, well done, wá ṣeré dọ́gídọ́ magidọ́ mi. Big Don, thank you very much.
Double K.
So ráyẹ̀ lóde, wọn kọ́ sọ́mọ̀ nísìn, àná wàá kọ̀m̀pé aṣọ ọ̀rọ̀ kúnà tó rán fún wọn.
Báwo lẹ ń ṣe báyìí nísìn? Ṣé mo bí ń gbéṣẹ́ lè dúró tí wọ́n ẹlẹ́ lè dúró tí wọ́n ẹ wá jẹ́ gbogbo wọn dà kúrò nínú mọ́tò nísìn? Ọkọ̀ erékeré, ẹjọ́ ẹ má bínú pa jẹ́ kí àwọn wèrè dá wà ṣọ́ọ̀ṣì. Ẹ lọ́ bá ìjà rẹ̀ kẹ́ bọ́ sínú mọ́tò fún wọn.
Ka zo mu je.
Ka mu je zo ina na wa da wanka wa kana kira kaso mu je.
Ẹ̀ ṣé ò ní tẹ̀lé wọn ni? O tún ti gbá gidi ẹ̀ débi. Wo wèrè tí ẹ gbá kan mọ́ òun rèé o, so mú dáadáa o.
Erékèrè sọ fún pé mi ṣe wèrè o.
Wèrè ni wọ́n, ẹ mú wọn dáadáa o.
Ah, erékèrè, ebi wèrè lẹ́nu ẹ, erékèrè, erékèrè, aṣọ tuntun ni o, erékèrè. Ah, ẹ mà gbà mí, ẹ má mà kó mi mọ́ wèrè. Erékèrè, wọ́n mà ti ń gbé mi lọ, wọ́n mà ti kó mi mọ́ wèrè.
Mo fọlọ́run búra, Wọ́n fẹ́ lọ tọ́jú yín ni. Ẹ̀yin tèmi, ṣé ẹ rántí Stake tí mo introduce sí yín gbà yẹn, tí mo ní tẹ́ bá click link tó wà ní description tàbí comment section, tẹ́ register, tẹ́ dẹ̀ lo promo code mi, Erékéré TV, wọ́n máa fún yín ní 100% bonus fún first deposit? Wọ́n ti gbé àrà ọ̀tọ̀ jáde báyìí. December la wà, ẹ má jẹ́ ká gọra wa o. Gbé kámẹ́rà wá, gbé kámẹ́rà wá. Òun lè crash. Màá dẹ̀ fi ₦20,000 sí. Mo dẹ̀ play next round lèmi ń dúró dè báyẹn. Ó ti rí iye tí mo ti ní. Mo ní 460, 760,000. Wọ́n gbàgbé àti lo promo code mi o, Erékéré TV. December la wà, mọ́ gọrẹ o. Link wà ní description àbí comment section. ₦20,000 mo fi sí orí. Mo wo ọkàn mi balẹ̀ lé lórí torí àwa máa ń jẹ ni. Orí àárọ̀ ni mo tún bẹ̀rẹ̀ ilé ni mo ti ní 740,000. Link in my description, comment section to make millions of naira. December, pawó December, pawó December, mọ́ gọrẹ, pawó December, pawó December, don't sleep on it. Pawó December, mọ́ wo màá jó dé fọ̀ kí n tó mú. Màá wo màá jó dé fọ̀ orí pé mo jó dé fọ̀, mo ti cash out. Ó ti rí orí owó bó ṣe increase. Don't sleep on it. Click the link in the description or comment section to register with Stake. Thank you.
I want problems always.
Kí ló dé, ẹ̀ bá mi jó ni?
Àwọn òpònú bíi ti ẹni kò lọ pè kán wá bẹ́ẹ̀ jó.
Ó dáa, kí lẹ fẹ́ o?
Kí lèmi fẹ́? Ṣé o mọ̀ mi ni?
Ojú yín jojú ẹnìkan tán yìnbọn fún gba EndSARS.
Ìyálà yẹ ẹ̀ náà máa yìnbọn fún nígbà yẹn SARS. Ó mọ̀ mi, ó mọ̀ Madam Ṣajẹ́.
Madam Sajẹ, nǹkan tó bá wù kẹ́ ẹ mọ̀ sàjẹ́, ẹ bá mọ̀ sàlẹ̀ jẹ, mi ò dá yín mọ̀ o, bóyá kẹ́ ẹ tán 360. Yéè, Sajẹ ó pọ̀ o.
Ó pọ̀ fún ìyálà yẹ ẹ̀, ó fẹ́ máa yọnu sí mi ni àbí?
Kọ́lọ́mọjà rí yọnu, aṣọ yín lélẹ̀.
Wọ́n fojú burúkú mi o, mo rí ọkàn ẹ̀jẹ̀ lọ.
Guys, I will be back.
Jesus.
Àgbàlagbà wa ń ṣe láńgbáláńgbá kiri TikTok.
Pàṣẹ wà gbọ́ wèrè la fi wo wèrè.
Gbèsè dé, gbèsè dé òórùn ọkàn yá o.
We cure madness with madness.
God have mercy upon us.
Ọmọ nìkan ní ìsòdí àníbẹ̀. Ó dàgọ́ 7 ká gbéra.
Ẹ̀fà sí mi mọ̀ gbà mí. Ẹ̀rù tó gbà mí.
Ẹ̀bẹ̀ lọ́mọ Ọlọ́run àwọn arọ.
Ah, ayé mi, erékeré kí ló rán fún mi?
Aṣọ ni mà.
Àpò ṣaka ló rán fún mi. Olórí burúkú wo ló rán aṣọ báyìí?
Èmi ni mà.
Láyé owó iyebíye. Aṣọ tí mo ní mo fẹ́ lọ fi ṣe wedding l'Amẹ́ríkà.
Torí pé mi fẹ́ kẹ́ ẹ sanwó plane ní eléyìí máa gbé yín fò lọ́fẹ̀ẹ́ tẹ̀sẹ̀ tí wọ́n á lọ jájẹ́.
Yàrá yẹ ẹ̀ lajẹ. Ah, olórí burúkú ni ẹ. Wọ́n ní wèrè la fi wo wèrè. Máa wá fi wèrè wọ̀n ẹ lẹ́ni, wèrè ní bá fi máa fi palẹ̀ ẹ mọ́. Wèrè ní bá fi palẹ̀ ẹ mọ́. Wèrè ní bá fi palẹ̀ ẹ mọ́. Wèrè ní bá fi palẹ̀ ẹ mọ́.
Sàjẹ́ tí n bá ilé kú pẹ́rẹ́.
Kú tó bá máa kú.
Sàjẹ́ ajé àjẹ́ ni ọ́.
Wọ́n ní ma gbé ẹ kiri kọ́mọ̀ ìsòsò sọ̀rọ̀ ẹ̀ o, Sami.
I don't want peace. I want problems always.
Káàsán o, kí ló fẹ́, kí ló ṣẹlẹ̀, kí ló ń bá ká ìgbà tó kú bá wa jó?
Kí ló kí mi pé ẹ káàsán? Ṣé ò dá mi mọ̀ wọn ni?
Ṣé wọn náà yà sínú 1,000 ni?
O ò mọ̀ mí.
The only thing tí mo lè fi dá ọmọ orúkọ ẹni.
Ókè o, Táyé lórúkọ mi.
Currency wo ló fi sanwó fún mi?
Pounds ni mo fi fún ẹ lówó.
Táyé Currency, má bínú ọkọ mi, aṣọ yín lélẹ̀.
Ó ṣú ọ̀pọ̀ ránṣẹ́ dáadáa.
Ṣé bàbá ránṣọ tí ò dáa fún yín ni? Ẹ lọ check ẹ̀ ń bí àtàn bẹ́ẹ̀ yẹn. Ṣé mi ò ní jápa báyìí torí àwọn fújì kì í ṣẹran rírọ̀ o. Kí lẹ́yìn náà tún fẹ́ o?
Alhaji Taye Currency ló sọ pé ká wá pàdé àwọn bíbí wa.
À ń tẹ̀lé wọn lọ ṣò.
Aláàjì tó jẹ́ pé tán bá ń rákòrò wọ́n ti dé Mẹ́kà, wọ́n ti lọ sóò tipẹ́.
Má bàa bọ̀ àfikún ajé kò fi láyé kó tó wáyé rí ajé.
Ọmọ wèrè la fi ń wo wèrè. Ọmọ wèrè la fi wèrè la fi ń wo wèrè. Ẹni fẹ́ mi láyà ó lè gbà.
Wá aṣọ tí mo rán fún yín bó ṣe fine.
Ó fine bàjẹ́, bí wèrè ló ṣe fine.
Tẹ́ ẹ tọwọ́ bàpò bá ń kó balance ló kù.
Tí n bá balance gba etí rẹ̀, ó tún balance màláyé.
Aláàjì, kí ló ṣe láriwo yín la gbọ́?
Ọmọ yìí ló fẹ́ múnú bí mi.
Ṣùgbọ́n sọ pé wọ́n ti lọ sí show ni.
Ó ń yè mí náà lẹ́nu bí mo ṣe rí wọn nu o.
Ẹ wá aṣọ ìrànà kùnà tó rán fún mi tí mo dẹ̀ ń lọ ṣó.
Àlàyé, ṣé ká ṣèyà fún ni?
Ẹ filẹ̀, ẹ má nà ó, má pe gàrú kó má sọ mi wá fún mi dà.
Ṣé kìí ṣe lè?
Àlàyé, ọlápẹ́ sọ pé ká mọ̀ fọwọ́ kan bọ̀bọ́ ni, ó yẹ ká ti ṣèyà fún.
Nígbà wo mo sọ pé kẹ́ má fọwọ́ kàn? Èèyàn ló sọ sí mi lọ́rùn báyìí, ó tún jí fóònù mi. Ẹ pa, ẹ pa.
Wọ́n ní ma gbé ẹ kiri kọ́mọ̀ ìsòsò sọ̀rọ̀ ẹ o, Sami.
I don't want peace. I want problems always.
88888888.
Oníjó àgbàkì, ṣé ẹ ti ṣe tán? Bá ń gbàsọ mi tó ń wò bí Rasaki.
Ẹ débì, ẹ ń béèrè aṣọ, ṣé mo dá yín mọ̀ ni?
Ó dáta ni mọ̀.
Ta ni ẹ?
Apá ọmọ ìyá alátùpà lóògùn pa tí ń fapá gapá.
Sí flows. Èmi ò níbì kan tí mo fẹ́ mú yín lọ o. Kẹ́ ẹ kó lápá, kẹ́ ẹ bọ́ sẹ́sẹ̀, ìdá yín mọ̀.
Tí mò ń sọ pé sóò lè rán sọ, tó sọ pé pápá lọ ràn. Nígbà tí mo dárúkọ mi fún pápá ni pé tí n bá ti wọ̀ tán pé yọ wà pa. Èmi apankú fọ̀.
Táǹkù ta ní túfọ̀?
Tí mo sọ pé tó bá fuck me up, mo lè tọ̀nà ọrùn ẹ sẹ́yìn.
O aṣọ yín lélẹ̀.
Elédàá iyọ̀ ẹ. Níbo mo ti fẹ́ dírẹ́sì aṣọ yìí?
Showroom wà by the left.
Showroom.
Wọ́n fojú burúkú mi o.
Bọ̀bọ̀ onírun kúkú yìí dáa.
God have mercy upon us.
Má bàa bọ̀ àdúgbò ajé kò fi láyé tó kò wáyé rí ajé ara nǹkan mi o.
Ah, well play.
Wá aṣọ tí mo rán fún ọ bó ṣe fine.
Àbórí ẹ burú mọ́ tilẹ̀ ní. Eléyìí fàì báyìí. Aṣọ tí mo sọ fún ọ pé mò ń wọ lọ reunion, ó sì sọ di refight mọ́ mi lọ́wọ́.
Aṣọ tẹ́mi gán wọ̀ lọ reunion wa gan ò fine tó báyìí.
Àkókò fine tó bá iṣẹ́ wọ ọmọ ra tiẹ̀ ni.
Ta ni mí?
Olórí burúkú somebody ni ọ́. Aṣọ tó fi ń lò gbàgán ṣé kankan nù ẹ̀dá àbẹ́ ara ẹ̀kọ́ lọ wọ̀ sọ́rùn yìí.
Wàhálà yìí ti pọ̀ jù jàre, ẹ̀yin tálákà lágídí.
Ah! Ó wọnú mi. Torí mo sọ fún ọ wọ́n dáwọ́ fún mi lásọ yìí ni àbí. Lọ́wọ́ kún wẹ́lẹ́wẹ́lẹ́. Ah! Ọ̀sọ́ mi lọ́lá àkìsà. Màá sọ ìdún nígbà sọ.
You can't do anything.
I'm not gonna do anything and I will show you the stuff I'm made of. Sọ ma mi, mems ló mọ̀ ó mọ̀ mẹ́mẹ́.
Bẹ́ẹ̀ni ló mọ̀ ó mọ̀ sẹ̀mẹ̀.
Ìṣọwárí sẹ̀mẹ̀ bọ̀dà, nǹkan tà ń bẹ̀, máa jẹ́ kó rí jẹ láì débẹ̀ rí láyé ẹ̀. Aṣọ tẹ̀tẹ̀ ní wojú ọjọ́ ànígbẹ̀rẹ̀ ní wojú àwọn èrò àṣẹ fìdí sọlẹ̀ tọ̀kẹ́rẹ́ tó jù sọ̀rọ̀ ọmọdé orí àní ìlẹ́kùn tọ̀kẹ́ bẹ́ẹ̀ orí ara ní wíwò. Àṣẹnu mi ò.
Òun wà ní mi.
Gbọ́ ti kú pàṣẹ sínú ayé rẹ̀ kò ṣẹ bẹ́ẹ̀, má bọ̀ wá gbéra rẹ̀ sórí ẹ̀jìká yìí.
Ọ̀fọ̀ tó pọ̀ mú yes o, but mi fẹ́ disrespect yẹ, I'm gonna follow you right now, okay?
You get it? If you don't get it, forget about it.
Apá mọ́ pa mí o.
Èmi ò pa ọ́, sọmọ mi mò ń gbé ọ lọ sá.
Níbo?
Mò ń gbé ọ lọ sọ́dọ̀ àwọn alápàtà ni. Ibẹ̀ ni wọ́n ti bá mi pa ọ́ pápápá.
Okay o.
Wọ́n ní ma gbé ẹ kiri kọ́mọ̀ ìsòsò sọ̀rọ̀ ẹ o, Sami.
I don't want peace.
Mẹ́mi, eléyìí tẹ́ gbé mi pamọ́ tó gẹ́, mo fẹ́ rí dádì mi.
O béèrè daddy ẹ̀ ń jẹ̀ta, o béèrè lánàá, ó ṣe wá jóni.
Àwọn èèyàn ti sọ fún mi nígboro pé dádì mi ò kéré, pówó burúkú ń bẹ lọ́wọ́ wọn.
Dey play, so fẹ́ gbọ́? Tí daddy ẹ̀ bá ti fojú kàn ẹ̀ báyìí, kò nígbà kó wálé mọ́.
Mo fara mọ́, mo fẹ́ lọ mọ́ gbé pẹ̀lú dádì mi.
Ilẹ̀ ti wá sú báyìí, tó bá dàárọ̀ ọ̀la, ó fojú kan daddy rẹ̀.
Ó better o, kí n má lọ para mi sí i lọ́rùn o.
People go die for this street. E go reach 1 million.
Greenhouse tí mo ti ní kí bàbá rẹ̀ wá mú ọ rè, ó sì fẹ́ẹ̀ dé kọ́ mọ́ mú ọ rè léyìn.
Ẹ jọ̀ọ́, má bínú sí mi o.
Àá lè bínú sí yín. Ẹ sọ fún mi pé dádì mi ní báńsà. Ah, kí ló ń ṣèwọ ọmọdé yìí? Orí tágbàlagbà ń sọ̀rọ̀, òde ń gbà ní wa kọjá.
Ó ní làákàyè. Mò ń gbọ́ yín jàre.
Ẹ jọ̀ọ́, house number 3 là ń lọ.
Ibi tẹ́ park sí náà dá, òun ló ń bẹ lẹ́yìn ilé yẹn.
Ẹ ṣé gan ni o.
Pánú ẹ dé bàbá ẹ̀ rè. Òkú tí lóò tẹ̀lé mi lọlé mọ́. Àrà tó bá wù yín kẹjọ fúnra yín dá.
Àzá kò yé mi mẹ́mi.
Lẹ́ẹ̀kan ọmọ mi ló kó sùn já lọlé.
Tí máa ra yín kù.
Wọ́n ní ma gbé ẹ kiri kọ́mọ̀ ìsòsò sọ̀rọ̀ ẹ o, Sami.
Ah, mommy, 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 thanks for everything from 100 level to NYSC. E no easy. I really appreciate she. Kọpa wíwà, kọpa wíwò, ìwòrò gbogbo.
Petroleum engineer dé, wọ́n gbà ládùúgbò yìí.
Mẹ́ẹ̀mí mọ́ pariwo, ẹ má jẹ́ káwọn village people mọ̀ pé mo ti graduate.
Kí n mọ́ pariwo kí ni?
Èèyàn ló bímọ ní òótọ́. Ìwọ ni Yorùbá àkọ́kọ́ tó kọ́kọ́ di petroleum engineer.
Petroleum engineer náà ń pè é.
Mo gbà tí ẹ̀ dúró ná. Táwọn fámìlì bàbá ẹ̀ tí wọ́n bá bi ọ́ léèrè pé who are you, kí ló wí fún wọn?
Bẹ́ẹ̀ ni, èmi lérékéré ibi báyìí mo wà ń sìn tí mo ti ń ta petrol.
Ìwọ kọ́ ló study petrol engineering ni?
Èmi ni.
Ló wá di attendance ilé epo.
Epo léèrè lẹ fẹ́ rà?
Mi ra petrol, mo kàn á confirm kankan bí ni o.
Wọ́n ní ma gbé ẹ kiri kọ́mọ̀ ìṣòro sọ̀rọ̀ ẹ̀ o sami.
You get it? If you don't get it, forget about it.
Biology is the study of movement of animal, place or thing.
Kọ́pọ̀ erékeré erékeré.
Wèrè wo nìyẹn?
Wèrè ń bá bá ẹ.
Ìwọ ọmọ oníwèrèwèrè yìí, a ní ọkọ ọmọ níwèé ọkùn mọ́lẹ̀ òfun lóyún.
Èmi fún yàn lóyún ń gbọ́.
O tún bí léèrè pé ń gbọ́ sí mo fún ọ lóyún. Tí nítorí pé kò gbọ́ kò tún lè sọ. Mọ́ wáyé ni wá o, ibi nìkan ló mọ́ ń wá, ìwọ ló sì ń kọ́ ṣẹ́ o, ìwọ ló fún ní oyún o.
Ń gbọ́ látìgbà tí mo ti ń kọ́ ń wé mo ṣe bébébé.
Ah, nǹkan kan náà tiẹ̀ ní wá tiẹ̀ wọlé àtẹlẹ́yìn báyìí ni wọ́n ti fúnra wọn lóyún. Kọ́rírí àwọn ìyá ẹ gbọ́dọ̀ kó ẹ lọ adójútì ni ọmọ nígbà ìyá rẹ ń bẹ láyé ò lóyún ẹ̀rọ̀dọ̀ mi ní sí kò tí josù 2 lọ ó ti gbóyún dé.
Ọlọ́run yẹ tó gbóyún o, lọ bèrè mí gbòòrò káyín sọ wọ́n máa ń pè mí o. Mọ̀ mi ẹja máa lọ.
Erékeré.
O ìyá ẹ tún ti dé nìyẹn, wọ́n fọmọ síbi láti bí oṣù 4 wọn ò yọjú, kí náà tún wá ṣe?
Bàbá ọkọ mi, ó mọ̀ ní sórí ìbú níjọ́ ní tí mo mọ́mọ́ wá fún ọ ìmọ̀ pé Táyé lọ fún lóyún kì í ṣe Kẹ́hìndé. Dákun, ìyàwó rẹ̀ rè bá a mú Kẹ́hìndé jáde. Kẹ́hìndé náà mọ̀ tún ti lóyún.
Nígbà tẹ fọmọ tìmí sẹ́mi ò ní tọ́pù oyún ni, èmi rò pé ó lóyún for real ni, abálájọ tí mo fi ń force ẹ̀ sí everything.
Bọ́lọ́n sájà bá mẹ̀mí ń bí. Mọ́yìn mi, ẹ ti ṣe mistake, ẹ ta òkò lẹ́mù, ẹ ti sáìdì fún lóyún rẹ̀, ṣàǹkì bẹ́ẹ̀ ṣe mistake ní bẹ́ẹ̀ nánu tí gbogbo ẹ̀yin fọ́jú pọ̀.
Mo tún bí ìbejì.
Ṣé Kẹ́hìndé náà tún ti lóyún ni? Ìwọ bọ̀bọ̀ yìí, ó máa ṣòfò ní o.
I swear to God.
Ayé rẹ̀ ò ní dáa.
I don't want peace. I want problems always.
God have mercy upon us.
Leave me alone. In my father's house, do you know who I am?
Who are you?
You're very lucky to have me. I be water girl. I brought blessing into your life.
Madam, shut up your mouth, joor. In your father's house, na no get money to buy pure water. For another man life, you be water girl. How you go be water girl? You dey smell like who never baff.
Ṣé wọ́n kàn ń rún gbọ́n wèrè lẹ́nu ni yìnyín no get làákàyè ni tó lanu gbàbí ilẹ̀kùnlé ọtí, obìnrin ló ń bá sọ̀rọ̀ báwọn, wọ́n gbóyún ẹ̀fọ́ fẹ́ǹsì ni.
Wetin dey do this one? No be this tailor dem talk say dem dey find for Ibadan? Omo, nothing wey we no go see for face me and slap you. You get two angle, you use person window do shop.
Láyọ̀ ọmọ ni tètè ẹ̀ kákò bíi ike tán fi náà ràn.
Ehen. I hear say you dey thief well well. No go kidnap person pikin for this compound o, dem go beat craze comot for your head.
Ah! Stand up, stand up, stand up! Why you acting like a dog?
Na this kind pikin dem dey kidnap? Now you dey ask pikin why is he acting like a dog? No be doggy style you take born am.
Na wow.
You no go inside make your mama give you food.
Ah, Babeji! God go punish you. Why you knock my papa for head now?
Pastor, leave this guy. Na so this guy dey disturb people for this compound. Abeg, dey read your Bible wey you dey read, abeg.
As you lay your bed is the way you will sleep on it.
Shut up your mouth, joor. Pastor say the way you lay your bed is the way you lie on it. You dey do like say you understand. You wey dey sleep on top mat.
Wo ọmọ Ìbàdàn ni mí, mo ya wèrè gan, ìkànfẹ́ bú ọ ní o. You better go learn work.
You don do freedom? Start to stand like thief wey police wan advise. See who dey sew person cloth, how e be like who escape from prison. Oga, no give this one cloth o, he go spoil your work.
You know who I be?
Who you be?
Me wey dey sew wetin I no reap for Ìbàdàn.
Oga, no give this one cloth o. Na carpenter he learn. The day wey he wan do freedom, na tailor do freedom for am because your oga no dey around.
Oga, go wear your clothes. Ẹ lọ wọ̀ wò.
We dey play.
Ogo, that's carpentry in tailoring way o.
Yes, we support Kerekere. Yes, I support Kerekere.
Hey, then there is I see man. Na why you born four children, we no know the papa. If that cloth wey that man go wear make sense, una beat me comot for this compound.
Má bàa bọ̀ àfikún àbí kò fi láyé pé tó wáyé rí ajé.
May God not allow them, make them kill you.
Wetin be this?
If the cloth no make sense, ẹ̀jú mi kànga, mo na throw me inside well.
Omo, this thing no go end well.
Mo tún bí ìbejì. Hey, gbèsè dé.
DJZ.
God have mercy upon us.
No be juju be that. This man, 70 years old.
Oga, wait first o. Na inter-house sports I tell you say I dey go.
E make sense na. Na me dey sew for Wike.
Oga, you wicked.
Shey e no make sense ni?
E no make sense.
Think say you dey wise.
Ọ̀gá, oya, enter well.
If I swallow you, you no go rest well.
Go do your assignment.
Biology is study of living physics and analysis and environment. Ṣé mo wà ní èrò mọ̀wé tó mi?
Wọn kàn mí lára ẹni parọ́ fún ọmọ ìyá mi kò sówó lẹ̀.
Ọwọ́ wèrè ni.
Ka eléyìí, kí lẹ̀ ń wá? Kí ló ṣẹlẹ̀? Mo rò pé ẹ máa bá mi jíjó ẹ̀sìn yẹn ni.
Èmi ọbọ̀ jíjó yà tí mo gbàgbàsọ tí mo gbé fún ọjọ́.
Mi dá ẹ mọ̀.
Wọ́n pa ọ̀rọ̀ ojú ẹ ni àbọ̀ òrí iná mọ́.
Ẹ̀yin lẹ́ takúlí ní wòrò àbí?
Ọ́ tàlùbọ́sà bẹ̀rẹ̀. Èmi mo gbà sọ fún ọ.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá wa ń dé.
Ah, bàbá wa ń dé, ṣé dáadáa lẹ dé?
Ẹ káàbọ̀, aṣọ mi dà?
Aṣọ yìí ni.
Sọ́sọ́ tèmi sì rèé.
Bẹ́ẹ̀, pepper red.
Wo ilé mú lọ báyìí o, ń lọ wọlé lẹ́yìn kùlé rẹ̀ ń bì náà.
Ṣé ẹ̀ ní sá lọ báyìí? Torí ìrànkúràn mo rán fún bàbá yìí o.
Ibi lẹ wà, ṣé bí mo sọ fún yín bí mo bá ti wà ní ká ẹ máa dúró sí, ẹ lọ dúró ń bẹ̀ yẹn.
Wọn ni ma gbé ẹ kiri kọ́mọ̀ ìsòsò sọ̀rọ̀ ẹ o sami.
Kò tí ì jẹ́wọ́ kẹ̀, kí lẹ wá ń wò? Ẹ fi bọ́ fọ́ léegun ẹsẹ̀.
Ẹ rẹ̀ sà, mò ń bọ̀ sà.
Ah, ó ti ẹ̀dá báwọn ìwọ gan mọ̀ wá bọ̀ aṣọ tí mo gbé mọ̀dà kódà gan mo ti pẹ́ inú mọ́tò máa ṣe lọ́mọ wọ̀.
Let's have it. Let's have it.
La place mission. Remission kọ̀kọ̀. Wobɛte dwe.
Bangwana, bangwana, bangwana. Bangwana, bangwana, bangwana. Wọ́n bá bọ̀ àdúgbò àní kò fi láyé pèsè fún wáyé rí ajé.
Gbóná.
Kí ló ṣẹlẹ̀?
Ìjọ ìyàwó ni mo máa ń bọ́ ọjọ́ yìí.
Sẹ́ẹ̀rì péjú ẹ̀sìn tájọ́ ń dó make sense.
Lórí ìwọ wèrè sásọ tí mo bẹ̀ ọ́ ni.
O ẹ ń wò pé lẹ́bùn yín kéré sásọ ńlá tí mo rán fún yín àbí? Ẹ mọ̀ wọ́rí, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá.
Sásọ wa lélẹ̀.
Ẹ̀yin náà lẹ́ni bá yín rán agbádá.
Ságbádá ni.
Kí wá ló jọ sápò saka ni?
Ó ti pẹ́ tó ti máa rán sọ òkú fáláyé, wọ́n dá sílẹ̀ àfọ́n gòdògòdò ẹgbẹ́ kẹ́ ẹ la orí rẹ̀ mọ́lẹ̀.
Mo tún bí ìbejì.
Ọlọ́pàá ó ní ó yẹ gbé. Ṣé tí mo ní ọwọ́ rẹ̀?
Orí rẹ̀ ò pé, mò ń tọ́jú èèyàn lọ́wọ́ tó ní wọ́n wá gbé.
Orí mi ò pé bó. Èyí sọ ìbílẹ̀ mi màá sì kọ́kọ́ gbé.
Èmi gan kọ́ débi, èmi máa sì kọ́kọ́ gbé lọ.
Àwa alákọ̀ọ́kọ́ gbé ẹgbẹ́ ní sọ.
Ẹ wá ní sùúrù. Á pè ní sẹ́rí, apá kan lọ sí báràkà sọ́jà, apá kan lọ sí tàwọn ọlọ́pàá.
I don die, my fans.
When Kamotu don start to play, you go dance.
AbedNationMusic.com.
You go dance.
Ẹ má bínú o, ṣé ẹ fẹ́ rán sọ ni?
Ẹ dojú ìmọ̀ mọ́.
Sẹ́yìn náà wò kan tó ṣe logo Snapchat ni tẹ́ ẹ pọ́n bíi ike custard.
Àgbàlagbà mọ́ ní mi.
Ok, ẹ ti dàgbà.
Kódà mo ti lé 40.
Ìbànújẹ́ lójó orí ipò làgbà.
Kátì ẹ̀ wá lọ́ọ̀ dá mi màmá, sọ ọ̀dà iṣẹ́ ọwọ́ rẹ màmá ni.
Kásẹ̀ lémi mo rán aṣọ ilé yìí, ṣé kò yẹ yín báyìí?
Sọ́sọ yẹ mi báyìí.
Ẹ̀yin gan ló yẹ kí wọ́n pè é Yẹmí ẹlẹ́sàn.
Ó bá wọn èpè tó ti gbà ní àdúgbò lórí aṣọ yìí. Èpè tí ó ti sẹ́ni ọ pé eléyìí ibú wèrè wo ló ra aṣọ fún mi báyìí lẹ́yìn sọmọ láńgídí. Wọ́n sọ̀kò láti Ògbómọ̀ṣọ́ wà láì dédé ojú rẹ ni ó ṣe. Kí n tó ka 1 to 3 wọ́n á bọ́ aṣọ ìlọ́rùn mi tó o bá fẹ́ ṣòfò.
Wá gbọ́, kí n tó ka 1 to 5 kọ́ ọ parẹ́ bíi so. 1, 2, 3, 4.
Àwọn ti tó ọlálejò àmì tí wàá gbàsọ fún ọ.
Yóò dáa fún yín ẹ̀gbọ́n jàre. Bàbá wẹ̀rẹ̀ mọ̀ ló dé ló sọ pé mi rànran kùnà fóun.
Èmi ní pé wéré alọ́pàá lámbá tó kójọ rè tó lóye ìyá mi lọ́nà 17 ó ní mo rí bíi tọ́kì tó ní kánsà.
Bẹ́ẹ̀ ni mo sọ pé màá nà yín. Kíru Yẹmí pé mẹ́wàá yín nà tí ó fọ́ lójú. Ẹ̀gbọ́n ẹgbẹ́ aṣọ tẹ fẹ́ rán wá jàre.
Ó pè lẹ́gbọ̀n àbúrò Yẹmí rèé.
Ẹ ra sà. Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yẹn wàhálà mo ń ṣeré ni o.
Eléyìí tó wá lábúrò Àkànní Àrẹ̀mú jà pàkógbékútà bàbá tafẹ́tafẹ́ yóò dẹ̀rù rí ogún má ṣe ń ṣekúṣe bíi tọmọjọ́ òní kẹsì eléyìí kẹ ètè rè ó má lọ òkè kó má lọ ọlẹ̀ kó má kékúlẹ̀ wùsù ló furuufú. Má dì múlẹ̀gbẹ́ ibi gògóńgò ni ọtí mú ẹ orílẹ̀ èdè kẹrọ ti wá.
Wàláì dáàdì bọ̀dá Yẹmí tí n bá lè kú ó máa dùn mí gan o.
Ẹ tiẹ̀ kọ́kọ́ kú náà.
I don't want peace. I want problems always.
God have mercy upon us.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ erékeré tí ń ránṣọ ìgbàlódé fún àwọn àgbàlagbà tó sì ń gba kámú. This is my new branch nílé Ifẹ̀. Kí lẹ fẹ́?
Mo fẹ́ fẹ́ ọ ni, o ò lẹ́kọ̀ọ́ rárá ni. Gbága fún mi kí n jókòó.
Ó ní ẹ wá jókòó.
Àfikún adé kò fi láyé pé tó kó wáyé rí ajé.
Mi mọ̀ bóyá ẹ ní di bottle water torí mo mọ̀ pé customer tó máa lówó lọ́wọ́ dáadáa ni yín.
Ish ish dey play. Òǹgbẹ ògbẹ mi. Aṣọ mi mo wá gbà.
Aṣọ lẹ wá gbà bẹ́ẹ̀ wá gbà kámú. Èmi ò dá yín mọ̀.
Èmi Gbàdàmọ́sí Àìbùkẹ́ Ariwoọlá.
Ok, ẹ̀yin lẹ ń ta súyà ní junction àbí?
Èmi mò ń ta pọ̀nmọ́ ní Bódìjà.
Ó bọ̀dá Kọ́lá.
Yóò bá bàbá ẹ̀.
Kọ́lá oyè wọ̀.
Aṣọ mi mo wá gbàjáre.
Aṣọ yín lélẹ̀. Ẹ má wọ́n bí o, ẹ má gbé lọ ni o.
Nítorí kíni?
Mi fẹ́ kéèyàn máa intrude sínú privacy mi.
Èmi ló kẹ́ ẹ mú kẹ́ mọ́ lọ́wọ́. Bí wọ́n bá gọ̀, èmi ò gọ̀. Èmi ò wọ aṣọ ìwò kí n rí ipò bá mi mú kí n tó gbé lọ bí.
Ó yẹ wọnú showroom kẹ́ lọ wọ̀ wò.
Ẹlẹ́ṣìn.
Jesus. God have mercy upon us.
Mo tún bí ìbejì.
Ẹ̀yin Alhaji, Alhaji.
Gbèsè dé.
Bàbá, kí ló dé? Ẹ bá mi jó ni ságbà ló dé ni àbí mo sẹ̀yìn?
Ó ṣẹ̀ mí, ẹlẹ́dàá mi gan-an ló ṣẹ̀.
Kí ni mo ṣe fẹ́lẹ́ dà yín?
Wo bó ṣe ṣe mí. Ṣé mo lè bóde sí títì báyìí káwọn ọmọdé ó mọ̀mọ́ sápẹ́ tẹ̀lé mi wípé eégún bá bá o?
Ìgbà tẹ́ ẹ̀ já, òwe Yorùbá ni mo tẹ̀lé tó sọ pé tọmọdé bá láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà, olójẹ́ fún yín lákìsà kan.
Bàbá ẹni ó wà kìsà. Kì í ṣe aṣọ ló ní ìdí àtúnṣe, ọpọlọ rẹ gan-an ló ní ìdí àtúnṣe. Parimọ́ gúngò.
Ṣé tí máa mú kọ́sọ́mà wá ni?
Ah, kọ́sítọ́mà dáadáa ni.
Ọ̀rá kọ́lẹ̀ mọ̀ try ẹ wá dúró kọ́sọ́mà tẹ mú wá fún mi. Bọ̀ àwọn eléyìí ò máa sọ tán fẹ́ rán wà.
Ẹ gbé. Ẹ má wàá gbé dúró ń fẹ́ o. Ẹ gbé padà sí branch rẹ̀ nìbàdàn tó ti rànràn kúràn.
Dádì, ṣe wá fi tọ́ọ̀gì tírẹ́tì mi ni?
Rárá, n ò tírẹ́tì rẹ, kankan bá mi tọ́jọ́ rẹ ni. Àbí ẹ ti ní mo wí ẹ̀yin fans mi.
Wọ́n ní ma gbé ẹ kiri kọ́mọ̀ ìsòsò sọ̀rọ̀ ẹ̀ o, Sami.
Ẹ mo wà ṣọ́ọ̀bù mọ́ bọ̀, wọ́n á dúró díẹ̀ o.
Don't want peace. I want problems always.
God have mercy upon us.
Kí lẹ fẹ́, kí ló ṣẹlẹ̀ bàbá o?
Má bàa bọ̀.
Ṣé o ò dojú ìmọ̀ ni?
Ojú eléyìí ti bàjẹ́, ẹ̀ sán fọwọ́ lágbàáyín lójú ni.
Ọmọ adẹ́rùpọ̀kọ̀.
Ṣé mi wá jọ́kọ̀ ni ẹgbà gáràjì lọ́kẹ́ lọ́mọ dẹ́rù pọkọ̀?
Ọmọ bàbá Jennifer.
Kọ́ńtì wo ló ń jẹ́ Jennifer? The only thing tí mo lè fi mọ̀ yín, passport yín ni.
Wọ́n tẹ Ọlọ́run. Ṣé n tó fẹ́ rí lè?
Ah, ẹ ẹsẹ̀ tí dàgbà, July 15 náà bí yín, ọmọdé ni yín o, ẹ gbà. Aṣọ yín rèé, ẹ bọ́ sí kọ̀rọ̀ kẹ́ yẹ̀ wò.
Ṣé bọ́ sí kọ̀rọ̀ ni mo rà ni?
Láìkẹ́ wọ kọ́nà bẹ́ẹ̀ kẹ́ lọ wọ̀ ọ́.
À ń gbòòsì ní bọ́ sí kí n bọ́ kọ̀rọ̀.
Are you whining yourself? Mo wá 130K kí ló ń di life 130K followers.
Ọ̀gá mi o! Ọ̀gá mi o! DJ Siki! DJ Siki! Ayẹ̀kọ́!
DJ Saoli, Saoli Tempueda.
Oh boy, you don't sabi this work o.
Ẹ mọ̀ wọ́rí, iṣẹ́ upgrade ni, mo ti lọ ṣe master class.
Bí mo ṣe gbé aṣọ sára ni mo tó ti send 20,000 mi s'account ẹ.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.
Èmi ni first person tó kọ́kọ́ ránṣọ alálùbáríkà fún. Wo ìwọ náà ó sì lálùbáríkà.
Bọ̀dé erékeré, aṣọ ọkọ mi tí mo sá sórí wáyà ni mi ò máa rí. Mo wá rò pé bóyá gbà tó jó ń rọ̀, ẹ bá mi ká wọlé.
Kazeem ni tẹ́ ẹ ṣe mú bí mú Michael Jackson, tẹ́ bá pẹ́kẹ́ tó kú òǹbì, bàbá ẹ mọ́ dìde o.
Kí n má dìde bó ìwé ti ṣe tán mò ń relé.
Ah, kí laṣọ ọkọ mi ń wá lọ́rùn yín?
Aṣọ ọkọ yín rè erékeré ń gbóòótọ́ ni.
I swear to God, aṣọ tí mo rán fún yín gangan lélẹ̀ ìbọn ojú ń tì mí.
Wo fóònù tó ń wo yìí, wọ́n lọ ta ni.
Ẹ má mú fóònù ẹ, ẹ̀yin náà ṣá mọ̀ wípé ìrànkúràn ló máa ń rán kẹ́ ẹ tó gbàṣọ fún un.
Kí n tiẹ̀ ṣe mọ gbẹ́nu ẹ sí torí bíi sálámọ́, èmi mo ní fóònù yìí, wọ́n sì ta dànù ni.
Ẹ fẹ́ lọ ta fóònù táwọn wá àbí? Ọwọ́ pálábá yín ti ségi lé ní. Ọlọ́pàá, arrest him.
Ẹ ṣe sùúrù o,
Èmi kọ́ ni mo ní fóònù o, Erékéré ló ní fóònù o.
Èmi kọ́ mo ní fóònù o, àbí?
Ẹ̀yin lẹ ní fóònù.
Èmi tí mo ní, Erékéré ló ní.
Move this man.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ara mi torí ọlẹ́, èmi tí mo ní fóònù o, ẹ jẹ́ n ṣàlàyé dáadáa, ẹ dákun tó.
Ẹ gbá wọn lórí, ẹ kàn wọ́n kó.
Erékéré, àwọn ọlọ́pàá máa ń gbé mi lọ, Erékéré.
Ṣé ẹ wàá dúró gbaṣọ péńpé yìí kẹ́ ẹ fi roko ọba?
Lólè àdìjọ gbẹgbẹgbẹgbẹgbẹ.